إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد إله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يقول سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. ويقول سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير هدى هدى محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Òní ni Yawmul Ahad, ọjọ́ 15 oṣù kìíní oṣù Muharram ọdún 1438 Ìjìrà. Kàlẹ́ndà àwọn kèfèrí òǹkà tí wọ́n jẹ́ ọjọ́ 16 oṣù kẹwàá ọdún 2016. Àtìjàníyà, ìgbàgbọ́ Tìjàníyà. Ní òní, gẹ́gẹ́ bí àtúnwí àtúnsọ, bí ó tilẹ̀ já sí pé ọ̀nà tí ìdánilẹ́kọ̀ọ́ yìí máa gbà ó yàtọ̀ sí àwọn ọ̀rọ̀ tí ó ti síwájú. Ojúpọ̀nà tí mo fẹ́ gbé gbà ó yàtọ̀ díẹ̀ sí ojúpọ̀nà tí mo ti fi sọ síwájú, nítorí pé ọ̀rọ̀ Tìjàníyà mo ti wà lẹ́nu ẹ̀ tí mo ti ń sọ as far back as 1984-85, 1984-85. Látìgbà náà títí di òní yìí, a pahùndà lórí tí à ń sọ. Kì í ṣe pé a fẹ́ kó ọ̀rọ̀ tá a ti sọ síwájú jẹ lórí ọ̀rọ̀ Tìjàníyà, bí kò ṣe pé a tún fẹ́ tún sọ. Ṣùgbọ́n ọ̀nà tí mo fẹ́ gbà sọ, ọ̀nà tí mo fẹ́ gbà sọ ọ̀rọ̀ náà lónìí, mo fẹ́ gbé wá Ní ojúpọ̀nà nikosh. Ọ̀nà àríyànjiyàn, ọ̀nà àríyànjiyàn nikosh. Mo fẹ́ mú ọ̀rọ̀ náà wá bí ìgbò já sí pé onísúfí dúró, ó mú ẹ̀rí ọ̀rọ̀ tiẹ̀ wá lórí Tìjàníyà. Mo sì wá fẹ́ máa ṣe àlàyé fún un bí àwọn ẹ̀rí ọ̀rọ̀ rẹ̀ bí ó ṣe jẹ́ òtúbáńtẹ́. Ìdí nìyí tí mo fi sọ pé àwọn tí wọ́n bá jẹ́ èèkàn nínú Súfí, a gbà wọ́n láàyè láti bá wa kópa níbi ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tí ó bẹ̀rẹ̀ ní òní. Akúkú ti rí i pé wọ́n ságun, wọn ò tẹ̀rù tí bọ́ọ̀ta láti wá gbèrò wọn níjà, wọn ò tẹ̀rù tí bọ́ọ̀ta. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ wá ń kẹ́kọ̀ọ́ níbí, ẹ ṣaláì má máa pàdé wọn nígboro tí wọ́n sì máa dá ọ̀rọ̀ lẹ̀. Ẹlòmíì ó sì máa pè mí ńbẹ̀ lójú ẹsẹ̀ pé wọ́n mà tún sọ báyìí, wọ́n tún sọ báyìí. Ó ní mo fi wá wòye sí pé ká mú ìdánilẹ́kọ̀ọ́ wá ní ọ̀tun ní ojúpọ̀nà tó ga sí pé bí wọ́n bá pàdé rẹ lójú ọ̀nà, ìwọ náà gbọ́dọ̀ mọ ń tó sọ láì ṣẹ̀ṣẹ̀ pè mí. Àmọ́ síwájú kó tó di pé a bọ̀ sí ojú ọ̀rọ̀, a kọ́kọ́ ṣe ìfáàrà lórí àwọn tírà tí a fẹ́ lò fún ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ní àwọn tírà tó ga sí pé ó súnmọ́ kí ẹnì kọ̀ọ̀kan yín kí ó ti rí i tàbí kó ṣẹ̀ṣẹ̀ máa rí i. Àwọn tírà tí a fẹ́ lò, a ní dára wa láàmú púpọ̀. Tírà àwọn àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe jáde, tí í ṣe tírà Jawahirul Maani. Tírà náà nìyí tí ọba ń gbọ́ Kìtàbù Jawahirul Maani wàbùlùgùlì Àmání fífàìdí Abili Abasi Àtìjáni, tírà tí wọ́n ń pè bẹ́ẹ̀ rè. Àwọn onítìjáníyà àwọn ni wọ́n ní ní àdáni. Tírà yìí òun ni ìtọ́kasí wa láti fi jà wọ́n níyàn. Lẹ́yìn tírà yìí, àwọn ìwé kéékèèké tí wọ́n ṣe jáde lórí Tìjàníyà wọn, ọ̀kan ń bẹ ní ìwé kékeré tí mo mú lọ́wọ́ yìí tí wọ́n pè ní ìtàn Shehu Ahmada Tìjàní. Ẹni tó ṣe tírà náà ọmọ Àkìrè ni.
Kíní kan Abdulrauf, kí ló kọ yìí? Ok, Sheikh Mudathiru A. Rauf Ìkirè, ìtàn Sheikh Ahmada Tijani ló pe àkọlé ìwé rẹ̀. Ó kọ ní èdè Yorùbá nítorí kí aburú Tìjàníyà kó lè tàn kálẹ̀. Gbogbo ń tó kọ nínú tírà ìpátá, inú tírà Jawahirul Maani ló ti yọ jáde. Èyí náà tún kọ tiẹ̀ ní Yorùbá, ó pè é ní As-Salatul Fati pẹ̀lú ẹ̀rí láti inú Alukur'an. As-Salatul Fati pẹ̀lú ẹ̀rí láti inú Alukur'an. Ẹni tó kọ òun, Mukadamu Zakariya, Mukadamu Zakariya Sani, Engineer Mukadam Zakariya Sani, ó fi fóònù nọ́mbà rẹ̀ síbẹ̀, 08060479968, 08060479968. Ìwé míì tí ẹ tún lè bá pàdé níta, òun ni ìwé tí wọ́n pè ní èsì ọ̀rọ̀ ìwé Tìjàníyà àti Ahmadiyya. Èsì ọ̀rọ̀ ìwé Tìjàníyà àti Ahmadiyya. Àwọn ìjọ Daftet Iniyas Sise tí ìjókòó wọn máa ń wáyé ní mọ́sálásí ńlá Ẹlẹ́ta, àwọn ni wọ́n kọ èyí jáde. Àwọn fi fọ́ èsì sí ìwé mi tí mo pè ní Tìjàníyà àti Ahmadiyya. Nígbà tí wọ́n kọ́kọ́ tẹ ìwé yìí jáde, kì í ṣe àwòrán yìí ni bó ṣe rí nígbà náà lọ́hùn. Èyí tí wọ́n kọ́kọ́ tẹ̀ jáde, wọn ò ṣe é pàlàbà báyìí, wọ́n ṣe tó kéré bíi ti èyí tá a kọ́kọ́ fi hàn ìwá òun. Létà ni wọ́n tún wá tún tẹ̀ jáde báyìí. Ìṣe ni wọ́n ń fọ èsì sí àwọn ọ̀rọ̀ tí mo sọ nínú ìwé Tìjàníyà àti Ahmadiyya. Gbogbo àwọn ìwé wọn wẹrẹ mẹ́tẹ̀ẹ̀ta yìí, inú tírà Jawahirul Maani òní wọ́n ti yọ. Kò sí ẹnìkan tó lè sọ ọ̀rọ̀ nípa Tìjàníyà àfi kó dá sí pé láti inú Jawahirul Maani wà Bulugul Amani, ibẹ̀ ni ó ti yọ jáde. Ẹni tí ò láǹfààní àti wà ní Talim Forum, wọ́n láǹfààní kó ra ìwé kékeré yìí tí mo pè ní Àtìjàníyà wàlkọ̀dìríyà, yóò ṣe díẹ̀ nínú nǹkan tí a fẹ́ sọ.
Ẹni tí ó bá tún wá mọ ibi tí alifu dorí kọ, wọ́n láǹfààní kó tó ra àṣírí ńlá tá a pè ní Tìjàní Ahmadiyya, Tìjàníyà àti Kọ̀dìríyà, bó jẹ́ ti Yorùbá, bó jẹ́ ti Gẹ̀ẹ́sì. Ibi tí n bá fẹ́ lò ń bẹ̀ ń máa sọ sọ ti yé. Ẹ jẹ́ ká bọ́ sí ojú ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ìdánilẹ́kọ̀ọ́ tòní mo fẹ́ fi prepare wa láti lè máa kù wọ́n lójú, nítorí pé alihamdulilayi wọ́n ń sáfẹ́ mi ní anywhere ni wọ́n ti ń sá fún mi, wọn ò fẹ́ pàdé mi rárá fún ìfọ̀rọ̀wérọ̀, ṣùgbọ́n wọ́n ń pàdé ẹ̀yin ọ̀fẹ́ ọkọ̀, wọ́n ń pàdé yín. Eléyìí tó sì dáa jù òun ni pé kíwọ náà kó o tiẹ̀ mọ tó wì, yàtọ̀ sí pé wọ́n ní kinní yìí ò dáa, kí nìdí tí ò fi dáa. A ní láti pèpè ara wa sílẹ̀ de ìpèníjà lórí ọ̀rọ̀ wọn. Ó tójọ́ mẹ́ta tá a ti wà lẹ́nu ẹ̀. Láti lè bá wọn sọ̀rọ̀, a tún gbọ́dọ̀ ní ẹ̀kọ́ argumentative. A gbọ́dọ̀ ní ẹ̀kọ́ argumentative program. Báwo la ṣe máa argue tí àwọn èèyàn ní rí wa ní rí ẹnìkan tí ọ̀kan ní nǹkan kan ṣe tí kàn waste àkókò rẹ̀, tí àwọn èèyàn ò fi lè benefit, nítorí pé onísúfí tàbámadíyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, èrú pọ̀ lọ́wọ́ wọn, èrú ọ̀pọ̀ lọ́wọ́ wọn. Ẹ̀yin ẹ wo Jamiu Adégúnwà ká fi ṣe àpẹẹrẹ. Ẹ wo bó ṣe máa ń fún àwọn àfáà ní àkámọ́ tí ó lọ jálù wọn, tí ó sì gbé sórí nẹ́ẹ̀tì pọ́n ti dìfìtì wọn, tí ó sì máa sọ pé ẹni tó bá tó bẹ́ẹ̀ kó pàdé òun lórí ọ̀rọ̀ pé Jésù ó ń padà bọ̀ tàbí kò padà wá mọ́. Òun sọ ń tiẹ̀ pé Jésù ò padà wá mọ́. Ẹ wá wo bí Ọlọ́run ṣe dógùtì tó fẹnu ara ẹ̀ wá sọ pé èyí ti ṣe fi mí lọ́rùn lẹ̀, sóun nìkan lòun sọ bẹ́ẹ̀ ni. Kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan ju nǹkan lọ. Òun fún ara rẹ̀ ló sọ bẹ́ẹ̀ lórí conversation, òní fi mí lọ́rùn lẹ̀, ṣé èdè pọ̀ fẹ́ gba nǹkan mi bí kínní? Kò sí ntọ́jú ó sọ bẹ́ẹ̀. Ọrùn ti wọ̀ ni, ọrùn wọ̀ ọ́. Ó rí i pé ọ̀nà tí mo máa ń gbà dẹ tàkùtì ọ̀rọ̀ lẹ̀ fún wọn, àwọn tí ń wò wọ́n máa rí wọn pé àṣẹ ni yìí, àṣẹ àgbàfìfo lásán ni. Argument ti ní bá a ṣe máa ṣe wọ́n yàtọ̀ sí kí mo kàn fẹ́ ṣe wáàsí fáwọn èèyàn. Ẹ máa fẹ́ ṣe wáàsí fáwọn èèyàn, kò retí pẹ́nikẹ́ni ó takò òun nínú wọn. Ní tí ń retí ni pé gbogbo tó ń bá ń sọ wọ́n máa ronú sí i, wọ́n sì máa gbà á sí òdodo. Ṣùgbọ́n ọ̀rọ̀ argument ò rí báwọn. Ẹni tẹ́ ẹjọ́ fẹ́ ṣe argument kò ní ọ̀rọ̀ rẹ̀ gbà sódodo pàápàá.
Ní tó gbé lọ́wọ́ ló dá lójú. Bákan náà sì ni pé nínú ẹ̀mí ẹ̀, ọmọ palábòsí lòun, yóò sì fẹ́ dáàbò bo àbòsí lójú àwọn èèyàn. Bí ẹni tó fẹ́ bá hágíhù tóun náà bá wá máa bá a ṣe máa gbá alábòsí mú, ọ̀rọ̀ kàn fẹ́ dàbí ẹni pé alábòsí ló gbégbó orókè ni. Ló fi já sí pé in any argument, a gbọ́dọ̀ lay premises